Ẹ tú ènìyàn
Mi nínú lOlúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ̀. Ẹ tú ènìyàn mi nínú lOlúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ̀. Sọ fún pé ogun jíjà rẹ̀ ti tán. Gèlè rẹ̀ alọ́rí.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé yín ga, fọpẹ́ fún yín.
Ṣé Olúwa.
A dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Pípé nínú ọlá títọ́, nínú ògo àìkú àìsá ìdíbàjẹ́. Ọlọ́run gbogbo tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fìn ayé. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Ọba tó fún wa ní oore ọ̀fẹ́. Ọba tó pa wá mọ́ láti jẹ́ alààyè ọkàn lónìí.
Ṣé o.
Àwọn kan ṣàìsàn, wọ́n bá bẹ́ẹ̀ lọ. Àwọn kan jáde lọ, wọ́n bá ìjàmbá ọkọ̀ pàdé, wọ́n bá bẹ́ẹ̀ lọ. Àwọn kan sùn, wọn ò jí mọ́. Nínú àwọn tó tún ní oore ọ̀fẹ́ gbà lẹ́ẹ̀kan sí ni àwa jẹ́ alààyè ọkàn nínú wọn. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, ẹ gba ìyìn wa.
Àmín.
Adániwáyé, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
Bàbá, a tútù dé, à ń lọ nínú ọ̀rọ̀ yín nítorí pé ọ̀rọ̀ yín ni ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. Lórúkọ Jésù, adániwáyé, ẹ sọ̀rọ̀ yín jáde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ tí ó dá wa ní ìdè, ọ̀rọ̀ tí ó ṣe tiwa ní àṣepé, ọ̀rọ̀ tí ó ra ilẹ̀ wa padà, ọ̀rọ̀ tí ó mú inú wa dùn, ọ̀rọ̀ tí ó gbé wa dìde, ọ̀rọ̀ tí ó ṣe àtúnṣe ayé wa, ọ̀rọ̀ tí ó wó ogun ìpìlẹ̀ ayé wa, lórúkọ Jésù, ẹ̀mí, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Láti inú ọ̀rọ̀ yín lónìí, ṣe wá lálábùkún fún.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, jẹ́ ká rí àánú rẹ gbà.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, jẹ́ ká rí ògo rẹ gbà.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, jẹ́ ká rí ògo rẹ lò.
Àmín Jésù.
Ọlá yín jẹ́ kó rọ̀gbà yí wa ká.
Àmín.
Ẹ gba gbogbo ògo nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo forúkọ rẹ. Ògo forúkọ rẹ. Ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ o.
Ògo forúkọ rẹ.
Forúkọ rẹ.
Ògo forúkọ rẹ.
Ògo.
Ògo forúkọ
Olúwa. Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa àti fún ọlá rẹ̀ lórí ayé wa.
We appreciate God for another grace given unto us and for His honor upon our lives.
A gbé orúkọ rẹ̀ ga nítorí pé òun ni Ọlọ́run.
We appreciate His holy name because He is the Lord.
Òun ni Ọlọ́run tó ń gbé nínú àwọn ọ̀run.
He is the one living in heaven.
Òun wà ńbẹ̀, òun ṣe ohun tí ó wù ú.
He is doing what He wishes and is doing what He wishes on earth too at His own time, wherever He wants, for whoever He wants.
Ó ń fi ayé dára tí ó wù ú ní àkókò tó wù ú, níbi tó wù ú, fún àwọn ènìyàn tó wù ú. Nínú rẹ̀ ló pa wá mọ́ gẹ́gẹ́ bí alààyè ọkàn láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì lónìí.
We are part of those He kept to be on another edition of the Preacher of Zion today.
A gbé orúkọ Ọlọ́run alààyè ga.
We appreciate the Most High.
A wí pé ògo ni fún orúkọ mímọ́ yín.
We say glory be to His name.
A ní ògo ni fún orúkọ mímọ́ yín.
Say glory be to His name.
A ní ògo ni fún orúkọ mímọ́ yín.
Say glory be to His name.
Hallelujah.
Hallelujah.
Bákan náà ni à ń kí gbogbo wa káàbọ̀ sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì.
We welcome everyone to another edition of the Preacher of Zion.
À ń kí ọmọdé, à ń kí àgbà, à ń kí ọkùnrin, à ń kí obìnrin, à ń kí gbogbo wa káàbọ̀ sórí ètò yìí.
We greet the juvenile, we greet the elderly, we greet the male and the female ones. We welcome every one of us.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún wa, gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò láti gbà wá lámọ̀ràn kan tàbí òmíràn, à ń dúpẹ́ lọ́wọ́ yín lórúkọ Jésù.
All of you praying for us, all of you advising us, that are giving us one advice or the other. We appreciate you. In the name of Jesus, Christ will be with us all.
Kristi yóò wà pẹ̀lú ayé wa. Ará nínú Olúwa, a máa ń sọ ní gbogbo ìgbà wípé orílẹ̀-èdè, ìjọ Ọlọ́run, ìdílé, ìgbéyàwó, ìpè, iṣẹ́ ìránṣẹ́ tí kò bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ní irú àkókò báyìí, ó fi àkókò ara rẹ̀ ṣòfò lásán.
Brethren in the Lord, we always say this, that in the country, the church, the family, the marriage, the call, the ministry that is without the word of God at this time, is wasting the time.
Agbègbè, ìdáwọ́lé, okòwò, ìgbé ayé ènìyàn tó bá ti sọ wípé báwo ni tọ̀rọ̀ Ọlọ́run ṣe jẹ́, ó ti fi àkókò ara rẹ̀ ṣòfò lásán.
That neighborhood, that occupation, that work, that lifestyle that is without the word of God, wasting time.
Nítorí pé lórí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọgbọ́n, ìmọ̀, òye, ìdáwọ́lé ènìyàn kan kò lè yí standard ọ̀rọ̀ Ọlọ́run padà.
Because it is on this word of God we're talking about. Wisdom, knowledge, understanding, endeavors cannot overturn the standard of God.
Láì ọ̀rọ̀ rẹ̀ sì kalẹ̀ ní ọ̀run.
And forever His word is settled in heaven.
Òun fúnra rẹ̀ dẹ̀ sọ fẹ́nu ara rẹ̀ sọ wípé òun gbé Ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ.
And He told us That he honor his word above his name.
Hallelujah.
Hallelujah.
Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Ọ̀rọ̀ mìíràn ní Ọlọ́run alààyè tó ń mú rán wá sí ọ lónìí.
Another word has sent us through us again.
Nítorí wípé láìsí ọ̀rọ̀ rẹ̀, ìgbé ayé wa kò lè tẹ̀síwájú.
Because without his word, Our lifestyle cannot progress.
Ọ̀rọ̀ tí Kristi fi rán wa lónìí, òun ní Jẹ́ kí n kọ́kọ́ ka ìfáàrà kan fún ọ nínú ìwé Isaiah 60 verse 1 1 and 2.
The one sent to us by God is the one. Let me read this. The book of Isaiah, chapter 60 verse 1. Ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kejì.
Ó ní, dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì yọ ní ara rẹ.
Arise, shine, for the light is come, and the glory of God is risen upon thee.
Nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀,
Behold, darkness shines over the world,
àti òkùnkùn bírímù bírímù bo àwọn ènìyàn.
and gross darkness on the people.
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, a ó sì rí ògo Ọlọ́run lára rẹ.
But the Lord shall arise upon thee, and his glory shall be seen upon thee.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì yọ lára rẹ.
The word of God said, Rise, let the light shine, for the light has come, and the glory of the Lord is risen upon thee.
Ó ní òkùnkùn bo ayé mọ́lẹ̀ o.
He said, the world is filled with darkness,
Ó ní ṣùgbọ́n ẹwà àyànfẹ́ yóò yọ.
but his glory will be upon our lives.
Ọ̀rọ̀ tí Ọlọ́run fi rán wa sí ọ lónìí ni wípé ìmọ́lẹ̀ ni kò béèrè fún.
The word of God sent to us today is, you should ask for the light.
Béèrè fún ìmọ́lẹ̀.
Ask for the light.
Ará nínú Olúwa, ní irú àkókò báyìí, ọkàn àwọn ènìyàn gbọgbẹ́.
Brethren, at this time, people's hearts are in shambles.
Ọkàn àwọn ènìyàn kún fún ìbànújẹ́.
People's hearts are sorrowful.
Ọkàn ogunlọ́gọ̀ àwọn ènìyàn kún fún ẹkún
People's minds are weeping
nítorí ìlàkọjá kan tàbí òmíràn, nítorí àdójúkan tàbí òmíràn, nítorí ìṣòro kan tàbí òmíràn.
because of their challenges, because of what they are passing through, because of one problem or the other.
Ṣùgbọ́n Kristi rán ọ̀rọ̀ ìgbàlà wá sí ayé rẹ wípé ní rúrú ipò tó o bá wà,
But Christ has sent the word of salvation unto your life, that in whatever circumstances it could be,
ohun tí kò bá fi ọ́ sí ipò ẹ̀kún lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó o nílò òun ni wípé ìmọ́lẹ̀ ni kó o béèrè fún.
against all odds, right now, what you need is that you should ask for the light.
Olúwa, nígbà tó fẹ́ dá ayé, ohun àkọ́kọ́ tó jẹ Ọlọ́run lógún
Lord, when he wanted to create the world, the first and the most important thing for him was to create light.
ní ìmọ́lẹ̀. Ó sọ pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà.
He said, "Let there be light." And there was light.
Mo wà nínú ìwé Genesis orí 1, ẹsẹ̀ 3.
I'm in the book of Genesis, chapter 1, from verse 3.
Ohun àkọ́kọ́ tó jẹ Ọlọ́run lógún òun ni ìmọ́lẹ̀.
The first thing God did was light.
Ọlọ́run gbàgbọ́ wípé tí ìmọ́lẹ̀ bá ti wà, ohun gbogbo ohun tó kù tí òun fẹ́ dá yóò já sí ìrọ̀rùn.
God believed that if there could be light, every other thing he wanted to create will go speedily.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ohun tó kù tá a fẹ́ dá, tí ìmọ́lẹ̀ bá ti wà, gbogbo ohun tó kù tá a fẹ́ dá, ìrọ̀rùn ló máa já sí.
Every other thing that will be created, once there is light, everything that will be created will come in with comfort.
Yorùbá wá pòwe.
And our Yoruba people said, when there is light, darkness disappears.
Wọ́n ní bí ìmọ́lẹ̀ bá dé, wọ́n ní òkùnkùn á paradà. So ìdí nìyí tí Kristi sọ fún ọ wípé ní onírúurú ìṣòro tó ń là kọjá, ìmọ́lẹ̀ ni kó o béèrè fún.
That is why Christ is telling you, in whatever circumstance you're facing, you should ask for the light.
Má béèrè àmọ̀ràn lọ́wọ́ ẹnikẹ́ni.
Do not request for any advice from anyone.
Má béèrè ẹjọ́, má yé rojọ́.
Stop talking about.
Yé kún fún ìpohùnréré ẹkún.
Stop doing the gnashing of teeth.
Yé sunkún.
Stop crying.
Nítorí pé bó o bá ti ń sunkún, ó wà á dógbò ọ̀sán gangan.
Because if you do so, you will just get old.
Ọ̀rọ̀ tí Kristi fi rán ọtọ̀ wá nìyẹn o.
So that is what the Christ has told us today.
Ní pé ìmọ́lẹ̀ ni kó o béèrè fún.
That you should ask for the light.
Ìmọ́lẹ̀ ni kẹ́ ẹ béèrè fún sà.
Ask for the light, sir.
Daddy, ìmọ́lẹ̀ ni kẹ́ ẹ béèrè fún.
Daddy, ask for the light.
Mummy, ìmọ́lẹ̀ ni kẹ́ ẹ béèrè fún.
Ask for the light, mommy.
Àǹtí, ìmọ́lẹ̀ ni kẹ́ ẹ béèrè fún.
Ask for the light, auntie.
Bọ̀dá, ìmọ́lẹ̀ ni kẹ́ ẹ béèrè fún.
Brothers, ask for the light.
Ẹ̀yin ìjọ Ọlọ́run, ìjọ tó ń kú tó ń fà, ìmọ́lẹ̀ ni kẹ́ ẹ béèrè fún.
The church of God that is decreasing and increasing, ask for the light.
Nítorí wípé ní irú ayé àkókò yìí, gbogbo àwọn tí ìgbé ayé wọn wà ní ipò òkùnkùn,
Because at this time, all those whose life are in darkness, they are backsliding.
wọ́n ń di apẹ̀yìndà. Kristi wípé ìmọ́lẹ̀ ni kó béèrè fún.
But the Christ said, you should ask for the light.
Jẹ́ mọ́ lọ sínú ìgbé ayé ọkùnrin kan.
Let me take you into the life history of someone.
Ọkùnrin kan á pè ní Bátíméù afọ́jú.
A man called Bartimaeus the blinded met the light.
Ó ṣalábàápàdé ìmọ́lẹ̀. Ọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó wà nínú ìdè òkùnkùn.
This man we're talking about, he was in the bondage of darkness.
Ó wà nínú ìdè ìṣẹ́.
He was in the bondage of poverty.
Ó wà nínú ìdè ayédèrú wàhálà.
He was in so many disrupted lives.
Ayé rẹ̀ dá wà lójú kan.
He was stagnant.
Ó wà lójú kan bí omi adágún.
He was stagnant.
Ọkùnrin yìí kò sí olùrànlọ́wọ́ fún.
There was no helper, no mercy, no upliftment, no help.
Kò sí àánú fún rárá. Kò sí ìgbédìde fún. Kò sí ìrànlọ́wọ́ fún. Ọkùnrin tá à ń sọ, ìrètí rẹ̀ ti pín.
This man has no hope
Nítorí pé ó jẹ́ afọ́jú.
because he was blinded and he couldn't see.
Kò sì ríran. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹni tó jẹ́ afọ́jú,
Whoever that is blinded,
kó tó ronú pé òun fẹ́ jẹun, kó tó ronú pé òun fẹ́ wẹ̀, Kò lè rọrùn.
before he could eat and bath, It will be difficult.
Ìgbé ayé ọkùnrin yìí wà lójú kan.
So he was stagnant.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, ó ṣalábàápàdé ọba ìmọ́lẹ̀.
But a day, he encountered the King of Light.
Ó gbọ́ pé ọba ìmọ́lẹ̀ ń kọjá.
He heard that the King of Light was passing,
Ó ṣalábàápàdé Jésù Olùgbàlà, èyí tí ń ṣe ìmọ́lẹ̀ náà.
and he encountered Jesus Christ, which is the light.
Òun lẹni òun wà lára àwọn ikọ̀ ìgbàgbọ́ tí a fún ní blank check.
He is part of those who was given blank check.
Pé kí ni ìwọ fẹ́?
That what do you want?
Ó wà lára àwọn tá a fún ní blank check.
He was part of those giving blank check.
Ṣé ẹ mọ̀ pé a fún Èlíṣà náà?
Elijah was given.
Nígbà tẹ ọ̀gá rẹ̀ Èlíjà béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìwọ fẹ́?
When Elijah asked him what he wanted,
Lára àwọn ikọ̀ ìgbàgbọ́ tá a fún ní blank check nínú Bíbélì,
part of the people that were given blank check in the Bible,
Bátíméù afọ́jú jẹ́ kan nínú wọn.
Bartimaeus was one of them.
Níjọ́ tó pàdé Jésù, níjọ́ tó rí Jésù, níjọ́ tó rí Jésù olùgbàlà, Jésù bí wípé, kí ni ìwọ fẹ́?
When he may encounter Jesus, when he encountered Jesus, when he encountered Jesus, Jesus asked him, "What do you want?"
Olùgbàlà fún ní blank check.
And he gave him blank check.
Ìmọ́lẹ̀ fún ní blank check.
The light gave him blank check.
Pé sọ nǹkan tó o fẹ́ gan.
Tell me what you want.
Tó bá jẹ́ pé ìwọ ni ilé ló máa béèrè fún.
If it is you, you will ask for a house.
Tó bá jẹ́ pé ìwọ ni mọ́tò ló máa béèrè fún.
If it is you, you ask for more a car.
Tó bá jẹ́ pé ìwọ ni owó ńlá ló máa béèrè fún.
If it is you, you will ask for a very big money.
Tó bá jẹ́ pé ìwọ ni nǹkan mèremère ló máa béèrè fún.
If it is you, you will ask for a lot of things.
Ṣùgbọ́n ọkùnrin yìí rí wípé ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì nínú ayé òun, òun ni ìmọ́lẹ̀.
But this man discovered that the most important thing for his life is the light.
Ìmọ́lẹ̀ ayé ni Jésù. Ìmọ́lẹ̀ ayé ni Jésù. Bó bá wà lọ́dọ̀ rẹ̀, òun yóò gbà ọ́ là. Ìmọ́lẹ̀ ayé ni Jésù. Hallelujah.
Hallelujah.
Jésù béèrè lọ́wọ́ rẹ̀ wípé, kí ni Bátíméù afọ́jú fẹ́ o?
Jesus asked him that, What did blind Bartimaeus wanted?
Ṣèbí alágbe ni.
He is a beggar.
Ó yẹ kó lè béèrè owó náà.
He should be able to ask for money.
Ṣèbí kò nílé.
He doesn't have a shelter.
Ó yẹ kó béèrè ilé náà.
He should be able to ask for house.
Ṣèbí kò láṣọ.
He has no clothes.
Ó yẹ kó béèrè aṣọ náà.
He should be able to ask for clothes.
Ṣèbí kò níyàwó.
He doesn't have a wife.
Ó yẹ kó béèrè fún ìyàwó náà.
He should have asked for wife.
Kò rí àwọn ènìyàn rọ̀gbà yíká.
There is nobody to help him.
Ó yẹ kó béèrè àwọn tó máa rọ̀gbà yíká náà.
He should have asked for such.
Ṣèbí kò rí olùrànlọ́wọ́.
There is no helper.
Ó yẹ kó bẹ̀bẹ̀ fún ẹgbẹgbẹ̀rún olùrànlọ́wọ́.
He should have asked for such.
Ṣùgbọ́n ó sọ wípé kí òun kí ó lè ríran.
But he said that he might see.
Mo wà nínú ìwé Máàkù orí 10, verse 51 to 52.
I'm in the book of Mark, chapter 10, 51 to 52.
Máàkù orí 10, 51 to 52.
Mark 10, 51 to 52.
Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?
And Jesus answered and said unto him, "What will thou that I do unto thee?"
Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, kí èmi kí ó lè ríran.
The blind man said unto him, "Lord, that I might receive my sight."
Jésù sì wí fún un pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Jesus said unto him, "Go thy way. Thy faith hath made you whole."
Lójú kan náà, ó sì ríran, ó sì ń tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà.
Immediately, he received his sight and followed Jesus in his way.
Hallelujah.
Hallelujah.
Ó pàdé ọba ìmọ́lẹ̀.
He encountered the King of Light and asked for the light.
Ó sì béèrè fún ìmọ́lẹ̀. Nítorí pé ìmọ́lẹ̀ ló jẹ́ lógún.
Because the light was very important to him.
Kì í ṣe owó, kì í ṣe aṣọ, kì í ṣe oúnjẹ.
Not money, not clothes, not food.
Orin wa kan sọ pé ẹ̀mí ìmọ́lẹ̀ wá lé òkùnkùn jáde, lé òkùnkùn jáde, síwájú bí tí mọ́lẹ̀ ń tọ́ títí dọ̀sán gan, títí dọ̀sán gangan. Ẹ̀mí òtítọ́ wá, ẹ̀mí òtítọ́ wá, ṣamọ̀nà wa títí, ṣamọ̀nà wa títí. Ẹ̀mí ìsọdọmọ sí wá, ẹ̀mí ìsọdọmọ sí, sọkàn wá di mímọ́, sọkàn wá di mímọ́. Bí Bátíméù bá lè pàdé Jésù ọba ìmọ́lẹ̀
If Bartimaeus could meet the King of Light in his problematic ways and did not ask for food and did not ask for a biscuit, but asked for the light, and he got one.
nínú ìṣòro rẹ̀, tí kò béèrè fún oúnjẹ o, tí ó béèrè fún àkàrà, tó béèrè fún ìmọ́lẹ̀, tó sì rí ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀ ní kẹ́ béèrè fún o.
You should ask for the light.
Mọ́mì, ìmọ́lẹ̀ ní kẹ́ béèrè fún.
You should ask for the light.
Dádì, ìmọ́lẹ̀ ní kẹ́ béèrè fún.
You should ask for the light.
Ẹ àǹtí, ìmọ́lẹ̀ ní kẹ́ béèrè fún.
You should ask for the light, auntie.
Bọ̀dá, ìmọ́lẹ̀ ní kẹ́ béèrè Ìpè tí kò ní onígbọ̀wọ́, ó wà nínú òkùnkùn.
Our brother, you should ask for the light. That call that is without helper is in darkness.
Iṣẹ́ ìránṣẹ́ tí kò gbèrú, ó wà nínú òkùnkùn.
The ministry that is not progressing is in darkness.
Ìpinnu tó mú ẹkún, tó mú ìjákulẹ̀ wá ní gbogbo ìgbà, ó wà nínú ìgbèkùn.
Decision that ended in sorrow is in darkness.
Ìgbéyàwó tó wà ní ipò hílàhílo, ó wà nínú òkùnkùn.
The marriage that's in disarray is in darkness.
Okòwò tí pé failure, gbèsè ló mú wá ní gbogbo ìgbà, ó wà nínú òkùnkùn.
That job and occupation that is in huge debt is in darkness.
Ìjọ Ọlọ́run tí ò gbèrú, tó yẹ pé ní wọ́n ń fè ní jà, wọ́n ń fọ̀ lájà, wọ́n ń kúnlẹ̀ ní wọ́n ń fà lọ́la, ló wà ní ipò òkùnkùn.
The church of God that is increasing and decreasing every now and then is in darkness.
Ìlera tó ń wà ní ipò àìsàn ní gbogbo ìgbà, ó wà nínú òkùnkùn.
That ailment that is always coming after your life is it makes your life to be in darkness.
Gbogbo ìgbésẹ̀ tó yẹ kó mú ayọ̀ wá tó jẹ́ pé ẹkún ló mú wá, ó wà ní ipò òkùnkùn.
Every step that is supposed to give you joy but is giving you the otherwise is putting your life in darkness.
Ìtorí ẹ̀ ni Olúwa ṣe ń sọ fún ọ lónìí lórí ètò ní ìrẹsì pé
That is why God is telling you on the preacher of Zion today, your strength cannot do it.
ipá ènìyàn kò lè ṣe é. Ọgbọ́n ènìyàn kò lè ṣe é.
Your wisdom cannot solve it.
Òye ènìyàn kò lè ṣe é.
Your understanding cannot sort it.
Ẹ gbọ́ dáadáa.
Listen carefully.
Àwọn professor, àwọn doctor, àwọn researchers, àwọn philosophers, wọ́n wá láti mọ ohun ìjìnlẹ̀ Ọlọ́run.
Professors, doctors, the researchers, philosophers, They are looking at the mystery, sorting to the mystery of God.
Ṣùgbọ́n wọn ò rí.
But they could not.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé tiwa ní láti mọ ohun ìjìnlẹ̀, àwa ni a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ Ọlọ́run.
But the word of God said, it is ours. We have been given to know the secret things of the Lord.
Òun ló fi jẹ́ wípé ní ipò tẹ́wà yẹn mà, ìmọ́lẹ̀ ní kẹ́ béèrè fún.
That is why in that your condition, you should ask for the light.
Jésù sọ pé òun ni ìmọ́lẹ̀ náà.
Jesus said he is the light.
Jésù sọ, ó ní òun ni ìmọ́lẹ̀ náà.
Jesus said he is the light.
Ìwé Jòhánù orí 1, ẹsẹ̀ 5, ó sọ wípé òun gangan gangan, òun ni ìmọ́lẹ̀ náà.
The book of John, chapter 1, verse 5. He said something. He said he himself is the light.
Gbọ́ nǹkan tó sọ o.
Listen to what he said.
Mò ń gbọ́ o.
I'm coming.
Ó ní òun gangan ni ìmọ́lẹ̀ náà.
He said he is the light.
Ó ní ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn.
And the light shineth in darkness.
Òkùnkùn wọn kò sì lè borí rẹ̀.
And darkness could not comprehend it.
Kò sọ pé òkùnkùn ò sí ńbẹ̀ o.
It's not say there was no darkness.
Òkùnkùn wà ńbẹ̀.
Darkness was there.
Ó mọ́lẹ̀ nínú òkùnkùn ni.
The light shineth in the darkness.
Òkùnkùn kan ò sì lè borí rẹ̀.
And darkness could not overcome it.
Kò sọ pé òkùnkùn ò try láti borí rẹ̀.
Did not say the darkness did not try to overcome it.
Kò sọ pé òkùnkùn ò sa gbogbo ipá láti borí rẹ̀.
Did not say darkness did not make any efforts to overcome it.
Kò sọ pé òkùnkùn ò sa ipá láti bá jìjàkadì láti borí rẹ̀.
Darkness made efforts to overcome it.
Ó sa gbogbo ipá.
All efforts were put there.
Ó lo gbogbo ọgbọ́n.
He used all wisdom, all understanding.
Ó lo gbogbo òye. Ṣùgbọ́n òkùnkùn kò lè borí rẹ̀.
But darkness could not overturn it.
So òtó ẹ̀ ni Jésù ṣe ń sọ wípé òun gangan ni ìmọ́lẹ̀ náà.
That's why Jesus is saying, He is the light.
Tún wo ibi tó ti sọ̀rọ̀ akọni jáde o.
Look at where he has said another thing again.
Jésù tún sọ̀rọ̀ akọni mìíràn.
He has said something very bold.
Ó sọ̀rọ̀ akọni pẹ̀lú ìdíyelé.
So something powerful was said with price tag.
A kàn máa ń sọ pé Jésù ni ìmọ́lẹ̀, Jésù ni ìmọ́lẹ̀.
When I say Jesus is the light, Jesus is the light.
Wàá gbọ́ ọ̀rọ̀ akọni tí Jésù sọ pẹ̀lú ìdíyelé báyìí.
You will hear that powerful statement now.
Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12, ó sọ wípé Jésù tún sì tún sọ fún wọn pé
The book of John chapter 8, verse 12. He said, Then spake Jesus again unto them, saying, I am the light of the world.
èmi ni ìmọ́lẹ̀ ayé. Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ yìí.
He that follow me shall not walk in darkness, but shall have light of life.
Ẹni tó bá tọ̀ mí lẹ́yìn.
Whosoever that follows me.
Oh, ṣé wọ́n ń tẹ̀lé Ọlọ́run lẹ́yìn báyìí?
Are you following Jesus?
Ẹni tó bá tọ̀ mí lẹ́yìn kò ní rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè.
Whoever that followed me, they will not walk in darkness, but they will have the light of life.
Hallelujah.
Hallelujah.
Kì í ṣèmi ni mo sọ o.
I did not say it o.
Kì í ṣe bàbá mi ló sọ o.
Not my father.
Kò í ṣe ẹ̀gbọ́n mi ló sọ o.
Not my mother.
Kò í ṣe màmá mi ló sọ o.
Not my brother.
Mo dé ilé ayé bá ní o.
I met it in the world.
Gẹ́gẹ́ bí Jésù ti sọ, tó fi ọwọ́ gbáyà, tó fi ara rẹ̀ yangàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ láàrin òkùnkùn búburú ayé yìí.
According to what Jesus said. And he said it boldly. With boldness. As the light. Out of the darkness of this world.
Òun ni ìmọ́lẹ̀ ayé.
That is the light of the world.
Ẹni tí ó bá tọ̀ ń wá lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ yìí.
Whoever that followed him will not walk in the darkness, but will have the light of life.
Hallelujah.
Hallelujah.
Come and see the light, the light of God. Come and see the light, oh, amen, amen. Come and see the light, the light of God. So come and see the light, oh, amen, amen. Hallelujah.
Hallelujah.
Bí ìmọ́lẹ̀ bá dé, yóò lé òkùnkùn jáde.
When there is light, the darkness vanishes.
Yóò lé òkùnkùn àti ìbànújẹ́ jìnnà.
Darkness and sorrow vanishes.
So daddy, mommy, situation tẹ ẹ wà yẹn, ẹ tí ì pe ìmọ́lẹ̀ ayé sí.
So daddy, mommy, that situation, you are yet to ask for the light unto it.
Àwọn nǹkan tó farajọ ìmọ́lẹ̀ tẹ́yìn rò pé ìmọ́lẹ̀ ni àwọn lẹ̀ ń pè sí situation yẹn.
You are asking for things that looks like light, but they are not.
Ẹ àwọn nǹkan míì náà máa ń fẹ́ ṣe bíi pé ìmọ́lẹ̀ Àwọn.
There are things that disguises like light, but they are darkness.
Ṣùgbọ́n òkùnkùn ni wọ́n. Iṣẹ́ yín tó ní problem yẹn, ìpè yín tó ní problem yẹn, iṣẹ́ ìránṣẹ́ yín tó ní àdójúkọ yẹn, ìgbéyàwó yín tó ń fìníkú tó ń fọ̀ ládìde.
That your work with problems, your call with that problem, your ministry with that challenge, that your marriage that is ups and downs.
Mo ń béèrè èèyàn kan lánàá.
I was asking after someone yesterday.
Wọ́n ló kàn ń bímọ kiri ni.
He said he's just giving birth everywhere.
Wọ́n ló ó bímọ mẹ́rin fọkùnrin mẹ́rin.
He gave birth to four different children for four different fathers.
Nítorí pé nítorí pé kò tí ì ṣalábàápàdé ìmọ́lẹ̀ ayé.
Because he's yet to encounter the light of the world.
Ẹ̀gbọ́n tá a kọ lẹ́ẹ̀kan ni.
Why don't you listen to that song?
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
The spirit of light come, Chase out the darkness.
Lé òkùnkùn jáde. Níwájú ibi tí ìmọ́lẹ̀ ń tàn.
Where the darkness, the light shines till the daybreak.
Títí dọ̀sán gangan. Ẹ̀mí òtítọ́ wá.
The spirit of the truth come, Follow us till the end.
Ṣamọ̀nà wa títí. Ẹ̀mí ìsọdọmọ sì wá.
The spirit of adoption comes, Make our hearts whole.
Sọkàn wa di mímọ́. Ìyẹn ni pé tẹ́ ẹ̀mí ìmọ́lẹ̀ yẹn bá wá, èèyàn kan ní máa rìn ìmọ́lẹ̀ nínú ayé ìṣìbàláṣìbolo.
It means that when it comes, you will not just be wandering about.
So bí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn àti ìbànújẹ́ á jìnnà.
If the light comes, the darkness and sadness will end.
Bí ìmọ́lẹ̀ bá dé, yóò tan ìmọ́lẹ̀ sí ọ.
When the light comes, it will shine on you, and you will shine into another life.
Ìwọ náà á sì tàn sínú ayé ẹlòmíì. Òun ló fi jẹ́ wípé a lè torí ènìyàn kan pa gbogbo ègún ìran run.
That is why we can, because of someone Remove generational curses.
Hallelujah.
Hallelujah.
Ìjọba máa ń sọ fún wa.
And that's what they tell us.
Going to church is not enough.
Lílọ sí ilé ìjọsìn kò tó, kò tó.
I'm a member of the choir is not enough.
Mo wà nínú ẹgbẹ́ akọrin ò tó.
I'm an interpreter in the church is not enough.
Mo jẹ́ ògbufọ̀ nínú ìjọsìn ò tó.
I'm a preacher in the church is not enough.
Mo jẹ́ oníwàásù kò tó.
I'm one of the ministers in the altar is not enough.
Mo jẹ́ àwọn oníṣẹ́ ìránṣẹ́ nínú ilé ìjọsìn ò tó.
Did you have the light of God in you?
Ṣó o ní ìmọ́lẹ̀ Ọlọ́run láyé rẹ?
So bí ìmọ́lẹ̀ yẹn bá tàn sínú ayé rẹ, tó bá dé, á tàn sínú ayé ìwọ.
If the light shines on your life, when it comes, it will shine on your life, and you will shine on another life.
Ìwọ náà á tàn sínú ayé ẹlòmíì. Bí ìmọ́lẹ̀ Jésù bá wọlé,
By the time the light of God comes, all those that surround you, they will benefit from it.
gbogbo àwọn tó súnmọ́ ọ pátápátá ni wọ́n máa jẹ́ alábàápín nínú rẹ̀. Nígbà tí wọ́n rí àwọn ọmọlẹ́yìn Jésù, a sọ nípa wọn wípé ọmọlẹ́yìn Jésù ni wọ́n, nítorí pé a rí àmì wípé wọ́n ti ń bá Jésù gbé.
When they saw the followers of Jesus, it was said about them that they are followers of Jesus because we saw the signs that they follow Jesus and stay with him.
Ìyẹn ni pé wọ́n rí ìmọ́lẹ̀ Jésù lára wọn.
And they saw the light of Jesus upon them.
Ìmọ́lẹ̀ wà lára Jésù.
The light was on Jesus and it shone brightly on the followers.
Ó tún tàn sára àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. So Daddy, tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá wà ní ayé yín, yóò tàn sí gbogbo àwọn tó bá yí kan yín.
So Daddy, if the light of God is on you, it will shine to those that surround you.
Bí ìmọ́lẹ̀ Jésù bá dé,
If the light of God, when the light of God comes,
gbogbo ìgbé ayé àti àròyé àtijọ́
every of your old ways will be a thing of the past.
yóò di ohun ìtàn. Hallelujah.
Hallelujah.
Bí ìmọ́lẹ̀ Jésù bá dé, gbogbo àròyé
By the time the light of God comes, every of your sorrows
àti ìgbé ayé àtijọ́, wọ́n mọ̀ pé apààyàn ni ọ́.
and your old ways, they know you to be an assassin.
Wọ́n mọ̀ pé oníṣìnà ni ọ́.
They know that you are adulterous.
Wọ́n mọ̀ pé olè ni ọ́.
They know that you are a thief.
Wọ́n mọ̀ pé alábòsí ni ọ́.
They know that you are a warmonger.
Wọ́n mọ̀ pé rebel ni ọ́.
They know that you are rebellious.
Wọ́n mọ̀ pé màdàrú ni ọ́.
They know that you are not organized.
Àwọn tó ń mú ọmọ ìwà yẹn,
Those that know you are with that identity, they are still ganging up.
àwọn sì wà níbẹ̀ tó yìí ń ṣèpàdé. Ṣùgbọ́n bí ìmọ́lẹ̀ Jésù bá dé,
But by the time the light of God comes, everything will be a thing of the past.
gbogbo rẹ̀ yóò dohun àtijọ́. Á di story.
It will become a story.
Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe ní ká sọ fún ọ lórí ètò yìí pé ìmọ́lẹ̀ Jésù ní kẹ́ ẹ wá rí.
That's why God asked us to tell you on this program that you should seek for the light of God.
Ìmọ́lẹ̀ Jésù ní kẹ́ ẹ wá rí.
You seek for the light of Jesus.
So bí ìmọ́lẹ̀ Jésù bá wọnú ayé ènìyàn, kò ń ṣe pé ó ṣeé ṣe.
By the time it enters your life, it is not about probability.
The impact of the light of God in your life
Ipa ìmọ́lẹ̀ Ọlọ́run láyé rẹ kì í ṣe nǹkan tó ṣe díwọ̀n.
is not negotiable. God is not there to negotiate with anybody.
Kò sí ńbẹ̀ láti ṣòdiwọ̀n rẹ̀ rárá o.
Before he will take impact in your life, he's not there to negotiate.
Kó tó bẹ̀rẹ̀ sí ní nípa láyé rẹ. Kò sí ńbẹ̀ láti bẹ́ẹ̀ ṣe dúnadúrà.
My light wants to come into Alàgbà Fẹ́mi's life.
Iná ayé mi fẹ́ wọnú ayé rẹ lọ.
Should we do this? Should we do this?
Ṣé ká ṣe bá àbí báyìí?
It is not negotiable.
Kò ṣeé ṣe dúnadúrà lé lórí.
So tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá wọnú ayé rẹ, ó ti di ẹ̀dá tuntun.
When the light of God enters your life, you become a new creature.
Ìwé Kọ́ríńtì kejì, orí 5, ẹsẹ̀ 17, Ó kà wípé bí ẹnìkan nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
Second Corinthians chapter 5, verse 17. It reads, Therefore, if any man be in Christ, is a new creature.
Ohun àtijọ́ ti kọjá lọ.
All things are passed away.
Kíyèsí, wọ́n di tuntun.
Behold, they all become new.
Ipa ìmọ́lẹ̀ Kristi nìyẹn.
That is the impact of the light of God.
So àwọn tó ń mú ọmọ ìwà àtijọ́ yẹn,
Those who have your old identity, they will still be talking.
àwọn á sì máa rojọ́. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ Kristi ti ṣe àtúnṣe ayé rẹ.
But the light of God has renewed your life.
Lórúkọ Jésù, ìmọ́lẹ̀ kó wọnú ayé rẹ.
Àmín Jésù.
Bí ìmọ́lẹ̀ bá wọnú ayé Bátíméù afọ́jú,
If it could enter the light of the life of Bartimaeus the blinded, and he was uplifted, and he walked, and he was progressing, because he knew if the light comes, he will be able to walk by himself.
tó rí ìgbédìde, tó sì rìn, tó sì ṣe rere, nítorí pé ó mọ̀ wípé bí ìmọ́lẹ̀ bá ti dé, òun á lè rìn fún ara òun. Yẹ̀yẹ́ á dé bá ọ̀pá tó ń mú dání.
He will no longer use that a rod.
Wọn ò ní lè faṣọ àkísà wọ òun kọ́dá pa aṣọ gidi mọ́.
He will no longer be you, will be clothed with rags.
Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ̀gàn sí wọn náà.
As you have been the same thing done to you, if the light of God comes, they will not just bring whatever that is not to you.
Bí ìmọ́lẹ̀ Kristi bá dé, wọn ò ní lè fi ìlọ́kulọ̀ lọ̀ ọ́ mọ́. Bí ìmọ́lẹ̀ Kristi bá dé, wọn ò ní lè fi owó òṣì lọ nídìí okòwò rẹ mọ́.
If the light of Christ comes, they will not just bring anyhow to you in your occupation.
Bí ìmọ́lẹ̀ Kristi bá dé, wọn ò ní lè fi oúnjẹ búburú bọ́ ọ ní ipò ebi rẹ mọ́.
By the time the light of God, the light of Christ comes, they will not give you anyhow food when you are hungry.
Bí ìmọ́lẹ̀ Kristi bá dé, àwọn onígbọ̀wọ́ ìpè àti iṣẹ́ ìránṣẹ́ gidi yóò dìde.
By the light of Christ comes, Great sponsors for your call and ministry will come.
Ìdí tí Kristi sọ fún ọ lónìí wípé Daddy, ìmọ́lẹ̀ ní kẹ́ wá rí o.
That's why Christ told you today. Daddy, ask for the light.
Ipá ènìyàn kò tó.
Your strength cannot sort it.
Ọgbọ́n ènìyàn kò tó.
Your knowledge cannot sort it.
Òye ènìyàn kò tó.
Your understanding cannot do it.
Ìlàkàkà ènìyàn kò tó.
Your struggling cannot sort it.
Ìjálàmbá ènìyàn kò tó.
You moving helter skelter cannot sort it.
Bí kò ṣe kí ìmọ́lẹ̀ wọnú ayé ènìyàn.
Until the light of Christ enters your life.
Olúwa sọ wípé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà.
God said, "Let there be light."
Ìmọ́lẹ̀ sì wà.
And there was light.
Lórúkọ Jésù Olùgbàlà.
The name of Jesus.
Àṣẹ ìmọ́lẹ̀ kó wọnú ayé rẹ.
Àmín Jésù.
Mo ní àṣẹ ìmọ́lẹ̀ kó wọnú ayé rẹ.
Àmín Jésù.
Àṣẹ ìmọ́lẹ̀ kó wọnú ayé rẹ.
Àmín Jésù.
So bó tó bá ń la nǹkan kan kọjá lákòókò yìí, ìmọ́lẹ̀ ni kó béèrè fún.
If you are passing through anything now, you should ask for the light.
Má béèrè fún àgúnmu.
Don't ask for the local substance.
Má béèrè fún bàbá yẹ̀mí wò.
Do not ask for help me search.
Má béèrè fún àwọn wòlíì kà.
Do not ask for bad prophets.
Àwọn wòlíì tó máa ní kó lọ́ra àgbo wá.
The ones that will ask you to go and bring cows when you are yet to eat, you will be running helter skelter.
Nígbà tí wọ́n gun ò tí ì rówó jẹun láàárọ̀, wàá wá máa sáré káàkiri. Wàá wá máa lọ yá owó láti ibì kan síbì kan.
You will be borrowing money from one place to another.
Olúwa sọ wípé ìmọ́lẹ̀ ni kó béèrè fún.
The Lord said, you should ask for the light.
Níbi tí ìmọ́lẹ̀ ń bá wà, ògo yóò wọbẹ̀, ọlá yóò wọbẹ̀, ìbùkún yóò wọbẹ̀, ìgbédìde yóò wọbẹ̀, ìràpadà yóò wọbẹ̀, ìdáǹdè yóò wọbẹ̀, àṣepé iṣẹ́ yóò wọbẹ̀.
Where there is light, His glory will be there. Riches will be there. Blessings will be there. Upliftment will be there. Redemption will be there. Deliverance will be there. Perfection will be there.
Ilé yín tẹ̀ ń kọ́ tẹ́ ẹ pa tìyẹn, ìmọ́lẹ̀ ní kẹ́ béèrè fún.
That your abandoned project, you should ask for the light.
Òkè òkun tẹ́ ẹ wà tẹ́ ẹ tí ìrọwọ́ mú yẹn, ìmọ́lẹ̀ ní kẹ́ ẹ béèrè fún.
That your traveling that is doing somehow, you should ask for the light.
Visa tẹ́ ń wá kiri yẹn tó ń fún tó ń fèrè kú fọlá dìde, ìmọ́lẹ̀ ní kẹ́ ẹ béèrè fún.
That your visa that is giving you problems, ask for the light.
Admission tẹ́ ń wojú Ọlọ́run fún yẹn, ìmọ́lẹ̀ ní kẹ́ ẹ béèrè fún.
On your admission issue, ask for the light.
Ọmọ tẹ́ ń wá tẹ́tí lọ ṣe oríṣiríṣi test tẹ́tọ́ àwọn dókítà kan fi ń jẹ, ìmọ́lẹ̀ ní kẹ́ ẹ béèrè fún.
On your barrenness, ask for the light.
Ìgbéyàwó tẹ́ ẹ fẹ́ wọ̀ yẹn, ìmọ́lẹ̀ ní kẹ́ ẹ béèrè fún.
On that proposed marriage, ask for the light.
Ohun tẹ́yìn náà ń là kọjá nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́, Jésù sọ pé kí n sọ fún yín pé ìhun ní kí òun gangan ní ìmọ́lẹ̀.
That which you are passing through in your ministry, ask for the light.
Nípa gbígba òun sínú ayé yín, ẹ di ògo ayérayé.
By accepting Him in your life, you become an eternal excellence.
Lórúkọ Jésù Kristi, ẹ ó rí àánú gbà.
Àmín Jésù.
Ìwé Àìsáyà lẹ máa padà sí.
The book of Isaiah.
Ìwé Àìsáyà chapter 60 verse 1.
The book of Isaiah. Chapter 60. Verse 1.
Òun ni máa padà sí o.
You will go back to it so that you can hear that word that He has told you.
Kó lè gbé ìdìdì ọ̀rọ̀ tí Ọlọ́run sọ fún ọ. Challenge ohun tọ́lọ́run fi ń challenge ẹ nìyẹn.
The one God is challenging you with.
Iṣẹ́ tó gbélé ẹ lọ́wọ́ nìyẹn.
The one He has asked you to do.
Dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Arise, shine, for the light is come.
Jésù ní ìmọ́lẹ̀ rẹ tó dé yẹn o.
Jesus is the light that has come.
Ẹ̀mí mímọ́ ní ìmọ́lẹ̀ rẹ tó dé yẹn o.
The Holy Spirit is the light that has come.
Ẹ̀mí àwọn wòlíì ní ìmọ́lẹ̀ tó dé rẹ o.
The Holy Spirit is the light that has come.
Ipa tó borí ipá ní ìmọ́lẹ̀ rẹ tó dé rẹ.
He is the one that has come.
Ògo Olúwa yóò sì yọ ní ara rẹ.
And the glory of God will be shown upon you.
Kò sọ pé ògo ọ̀gá.
Does not say the glory of your master.
Kò sọ pé ògo alàgbà.
Does not say the glory of your prophet.
Kò sọ pé ògo wòlíì.
Does not say the glory of your shepherd.
Kò sọ pé ògo mọ̀lẹ́bí.
Does not say the glory of the family.
Kò sọ pé ògo ẹ̀gbọ́n.
Does not say the glory of the elderly.
Kò sọ pé ògo ọkọ.
Does not say the glory of husband.
Kò sọ pé ògo aya.
Not the wife.
Ògo Olúwa yóò sì yọ lára rẹ.
The glory of God shall be risen upon thee.
Ó ní nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀.
Because behold, darkness fill the earth.
Hey! Òkùnkùn àwọn ènìyàn ìkà bo ayé mọ́lẹ̀.
The darkness of the wicked ones overcome the earth.
Òkùnkùn àwọn abatẹnijẹ́ bo ayé mọ́lẹ̀.
The darkness of the wicked ones overcome the earth.
Òkùnkùn àwọn tí máa ń dúnkokò mọ́ni lọ́nà àìtọ́ bo ayé mọ́lẹ̀.
The darkness of the wicked ones overcome the earth.
Òkùnkùn àwọn wòlíì èké bo ayé mọ́lẹ̀.
The darkness of the wicked prophets overcome the earth.
Ṣó ní àti òkùnkùn bírímù bírímù.
And a gross darkness.
Òkùnkùn tó lágbára.
A very big one.
Òkùnkùn tó jẹ́ pé tí ìmọ́lẹ̀ bẹ̀rẹ̀ tètè tó bá tẹ̀ sọ pé inú òkùnkùn ló wà yìí gan, iye ẹni yẹn lè máa ṣì ká láti mọ̀ pé inú òkùnkùn ló wà.
Even if you are told that you are in the darkness, you will not be able to recognize it.
Ó ní ṣùgbọ́n àwọn ènìyàn, ó ní òkùnkùn bírí bó àwọn ènìyàn.
And the gross darkness upon the people.
Ó ní ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ.
But the Lord shall rise upon thee, and his glory shall be seen upon thee.
A ó sì rí ògo lára rẹ. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
Olúwa.
Ọlọ́run, gbogbo ohun tí ń ṣe tèmi.
Olúwa. Gbogbo ohun tí ń ṣe tèmi.
Everything that has to do with me.
Gbogbo ohun tí ń ṣe tèmi.
Everything that concerns me.
Gbogbo ohun tó kàn mí.
Let your great light shine upon me.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí orúkọ Jésù, orúkọ Jésù,
Ọlọ́run gbogbo àgbáyé. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú èmi.
Ohun gbogbo tó ní ṣe pẹ̀lú mi.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó tàn sí.
Olúwa, síbẹ̀.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó tàn sí. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó tàn sí.
Tàn síbẹ̀, Olúwa.
Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú mi.
Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú mi Ọlọ́run, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí. Jẹ́ kó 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 tàn sí.
Iṣẹ́ ìránṣẹ́ mi, àdáwọ́lé mi, Ọlọ́run, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí.
Gbogbo ibi tí mo ti wà nínú òkùnkùn. Gbogbo ibi tí mo ti wà nínú òkùnkùn, Olúwa tàn ìmọ́lẹ̀ jáde. Olúwa tàn ìmọ́lẹ̀ jáde.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí.
Olúwa tàn ìmọ́lẹ̀ jáde.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí.
Tàn ìmọ́lẹ̀ jáde.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí.
Tàn ìmọ́lẹ̀ jáde.
Ọlọ́run, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ tàn sí. Torí ìwọ ni ìmọ́lẹ̀, ó yá tàn sáyé mi.
Tàn ìmọ́lẹ̀ jáde.
Tàn sáyé mi, tàn sọ́nà mi.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà lẹ́ẹ̀kan sí Olúwa lábẹ́ ìṣàkóso àánú. Bí Bátímì àfọ́jú sọ pé kémi kí ó lè ríran, Olúwa, mo wà nínú òkùnkùn, fi àánú mímú wọnú ìmọ́lẹ̀. Àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run, lábẹ́ ìṣàkóso àánú rẹ, Ọlọ́run, wà nínú Ọlọ́run, mú mi wá sí ìmọ́lẹ̀ rẹ.
Ọlọ́run gbogbo àgbáyé. Orúkọ Jésù, mo wà nínú òkùnkùn. Olúwa tàn ìmọ́lẹ̀ jáde. Olúwa tàn ìmọ́lẹ̀ jáde.
Mú mi wá sí ìmọ́lẹ̀ rẹ.
Olúwa tàn ìmọ́lẹ̀ jáde.
Mú mi wá sí ìmọ́lẹ̀ rẹ. Mú mi wá sí ìmọ́lẹ̀ Mú mi lọ sí ìmọ́lẹ̀ rẹ.
Adániwáyé, tàn ìmọ́lẹ̀ jáde. Olúwa tàn ìmọ́lẹ̀ jáde. Olúwa tàn ìmọ́lẹ̀ jáde.
Ọlọ́run, ó yá, mú mi wọnú ìmọ́lẹ̀ rẹ lọ.
Olúwa Ní gbogbo tí mo ti Ṣọlá Olúwa mú mi wọnú ìmọ́lẹ̀ rẹ lọ.
Mú mi wọnú ìmọ́lẹ̀ rẹ lọ. Fà mí jáde kúrò nínú òkùnkùn. Ọlọ́run, ó yá, fàánú mú mi wọnú ìmọ́lẹ̀ rẹ.
Rẹ lọ.
Fún mi wọnú ìmọ́lẹ̀ rẹ lọ.
Adániwáyé, mú mi wọnú ìmọ́lẹ̀ lọ. Olúwa mú mi wọnú ìmọ́lẹ̀ rẹ pẹ̀lú Jésù Olúwa wa.
Mú mi wọnú ìmọ́lẹ̀ rẹ, Ọlọ́run. Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ah, orúkọ Jésù.
Àmín.
Ah, orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run gbogbo àgbáyé, agbẹ́ngà fún ọ̀rọ̀ yín tí ẹ rán jáde lónìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Àjíǹde àti ìyè, gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run àwọn ọlọ́run, ẹ gba àyìn wa.
Àmín.
Akọ́dá ayé, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, ẹ gba àyìn wa.
Àmín.
A ti gbọ́ ọ̀rọ̀ yín wípé inú òkùnkùn la wà.
Olúwa.
Inú òkùnkùn la ti ń ṣe bí tòótọ́. Inú ẹlòmíì á sì kàwé, á sì wà nínú òkùnkùn. Ẹlòmíì á sì ní iṣẹ́ gidi lọ́wọ́, á dẹ̀ wà nínú òkùnkùn. Ẹlòmíì á sì ní ìpè, á sì wà nínú òkùnkùn. Ẹlòmíì á sì máa ṣiṣẹ́ ìránṣẹ́, á sì wà nínú òkùnkùn. Ah, Olúwa, gbogbo ibi tí òkùnkùn ti ń Ṣọlá, ẹ tàn ìmọ́lẹ̀ jáde.
Àmín Jésù.
Ah, ẹ̀mí mímọ́, ẹ tàn ìmọ́lẹ̀ jáde.
Àmín.
Ìwọ tó ń wò mí, gbogbo ibi tí òkùnkùn ti ń Ṣọlá nínú ayé rẹ, ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sọ́nà rẹ.
Àmín Jésù.
Bí Bátímíù afọ́jú ti gbà wípé afọ́jú lòun, pé òun nílò láti wà nínú ìmọ́lẹ̀, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó mú ọ wọnú ìmọ́lẹ̀ lọ.
Àmín Jésù.
Ìgbéyàwó rẹ tó wà nínú òkùnkùn, kó wọnú ìmọ́lẹ̀ rẹ lọ.
Àmín Jésù.
Iṣẹ́ rẹ tó wà nínú òkùnkùn, kó gba ìmọ́lẹ̀ Kristi.
Àmín Jésù.
Ah, iṣẹ́ rẹ tó wà nínú òkùnkùn, kó gba ìmọ́lẹ̀ Olúwa.
Àmín Jésù.
Ìpè rẹ tó wà nínú òkùnkùn, kó gba ìmọ́lẹ̀ Olúwa.
Àmín Jésù.
Ayé àwọn ọmọ rẹ tó ń Ṣọlá nínú òkùnkùn, kó gba ìmọ́lẹ̀ Olúwa.
Àmín Jésù.
Ògo Ọlọ́run kó rọ̀gbà yí wa ká.
Àmín.
A ó rí ìdùnnú.
Àmín.
A ó rí ògo Ọlọ́run.
Àmín.
Ọwọ́ wa yóò tẹ ire.
Àmín.
Yóò jẹ́ àjẹmọ́ní fún wa.
Àmín.
A ó ní ànító.
Àmín.
A ó ní àníṣẹ́kù.
Àmín Jésù.
A ó gbégbá ọpẹ́.
Àmín.
A ó fò fáyọ̀ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìmọ́lẹ̀ ayọ̀ máa sìn wá lọ. Ìmọ́lẹ̀ ayọ̀ máa sìn wá lọ. Wá ṣẹ́gun o, ká máa rìn nínú òkùnkùn. Olúwa máa sìn wá lọ. Amen.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ tó fi fún wa lórí ètò tòní, orí ètò oníyìnrere Síónì, ní wípé òun Ọlọ́run alààyè ṣetán láti tan ìmọ́lẹ̀, ní pé nínú gbogbo ohun tó ń mèremère ayé yìí, ìmọ́lẹ̀ ni kò béèrè fún. Bátímíù afọ́jú kò rántí ohunkóhun bí kò ṣe ìmọ́lẹ̀. Ó sì gbà wípé ẹni tó ń béèrè lọ́wọ́ rẹ̀, ọba ìmọ́lẹ̀ ni. Lórúkọ Jésù, ó yá, ọba ìmọ́lẹ̀ kó bá ọ lálejò.
Àmín Jésù.
Mo ní kó bá ọ lálejò.
Àmín.
Nígbà tó bá Abrahamu lálejò, ó sọ ọ́ di bàbá orílẹ̀-èdè ńlá. Ó sọ ó ṣàkíyèsí wípé nǹkan kan miss níbẹ̀. Ó sì fi nǹkan tó miss yẹn òfìsì. Lórúkọ Jésù, gbogbo ohun tá a ṣàwárí nínú ayé rẹ tí kò sí níbẹ̀, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ òfìsì bẹ̀ ní kíákíá.
Àmín Jésù.
Bàbá tó ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa tí wọ́n sì jẹ́ ògbufọ̀, àwọn ni Reverend Apostle Ofẹ́mi Daniel, ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, bàbá ìjọ lórí rédíò. Fún ẹ̀yin tẹ́ bá ní ohun kan tàbí òmíràn láti bá wa sọ lórí ètò yìí, ẹ ní àǹfààní láti pè sórí nọ́mbà yìí: 08165537283, 08165537283. Nọ́mbà màmá wa tí wọ́n wà lẹ́yìn lọ́hùn ni Màmá wa Marvelous Ọlátúnjí.
Marvelous.
Obìnrin gbọ̀ngbọ̀n, àwọn ni wọ́n wà lẹ́yìn lọ́hùn tí wọ́n ń bá ojú gbogbo rẹ̀ bó ṣe lọ. Alàgbà Ṣẹ́gun Ọlátúnjí, àwọn lọ fún iṣẹ́ ìránṣẹ́ tó kàn ẹ̀ náà, pàlùfáà Ọlọ́run ni wọ́n. Lórúkọ Jésù, gbogbo ayé jùmọ̀ rí ìdùnnú.
Àmín Jésù.
Ìbànújẹ́ àti ìmí ẹ̀dùn wa yóò sì fò lọ.
Àmín
A ó fayọ̀ pàdé lórí ètò yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run ọ̀gá ògo. Shalom, shalom.
Sọ fún pé ọdún ìjà rẹ̀ ti tó.